Ọmọdékùnrin kan ré jábọ́ sádágún omi dúdú níbi tó ti ń ṣake kiri. Ikú tí ìbá pààyàn tó bá ṣí ni ní fìlà, kéèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni o. Ohun tó ṣẹlẹ̀ sí ọmọdékùnrin ọmọ ọdún 8 yìí, Ume Onyeka, kò yàtọ̀ sí kéèyàn bọ ikú lọ́wọ́ kí tọ̀hún sì ráàyè jàjàbọ́. Níṣẹ́ lọmọ náà ré jábọ́ sínú omi ọ̀gọ̀dọ̀ dúdú kan, omi adágún pẹ̀lú oríṣiríṣiì ìdọ̀tí àti ẹ̀gbin inú ẹ̀. Omi náà sì mú pátápátá tí kò fi sẹ́ni tó rí orí ẹ̀ níta rárá. Àmọ́ àwọn panápaná tètè gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ náà, wọ́n sì ṣe bẹbẹ títí tí wọ́n fi rí i fà yọ jáde láàyè. Gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó, abilékọ Margaret Adéṣeyẹ, ṣe nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù yìí látọwọ́ alūkkóró wọn, Ọ̀gbẹ́ni Shakiru Amọ̀dù, ó ní nǹkan bíi aago 3 kọjá 20 ìṣẹ́jú làwọn gba ìpè ìdágìrì kan lórí fóònù iléeṣẹ́ panápaná tó wà nílùú Èjìgbò nípìnlẹ̀ Èkó, tí wọ́n sọ pé káwọn máa sáré bọ̀, ọmọkùnrin kan ti ré jábọ́ sínú omi adágún dúdú kan èyí tó wà lópin òpópónà Pásítọ̀ Ọ̀jẹ̀dìran lápá ẹ̀yìn ààfin ọba Èjìgbò nípìnlẹ̀ Èkó. Ó ní ìwádìí fi hàn pé níṣe lọmọdékùnrin náà ń sa àwọn ike omi òfìfo, ìyẹn ike bottle water, káàkiri pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ ẹ̀, torí wọ́n ní tí wọ́n bá ṣa kinní náà tó bá pọ̀ dáadáa, àwọn kan máa ń wáá rà á lọ́wọ́ wọn. Ike yìí ni wọ́n ń ṣàkiri tí wọ́n fi dé tòsí kànáà ọ̀hún tí wọn ò fura, àfi bí ẹsẹ̀ ọmọ yìí ṣe yọ̀ gẹ̀rẹ̀ tó sì jábọ́ sínú omi ẹ̀gbin dúdú náà. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣake ọ̀hún kiri ni wọ́n ki eré mọ́lẹ̀ tí wọ́n sáré polongo fáwọn èèyàn tó wà nítòsí pé ọ̀kan lára àwọn ti jábọ́ sínú ọ̀gọ̀dọ̀ dúdú ọ̀hún. Èyí ló mú káwọn aláàánú kan sáré tẹ iléeṣẹ́ panápaná Èjìgbò láago ìdágìrì. Ṣá nígbà táwọn panápaná náà débẹ̀ pẹ̀lú ìrírí àti ọgbọ́n akọ́ṣẹ́mọṣẹ́ wọn, gẹ́gẹ́ bó ṣe hàn nínú fídíò kan tí wọ́n fi léde lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, a rí i tí wọ́n fi okùn dúdú kan kọ́ ọmọ ọ̀hún lápá nínú omi dúdú náà. Okùn ọ̀hún sì ni wọ́n rọra fi fà á jáde díẹ̀díẹ̀ títí tó fi yọrí síta kí wọ́n tóó wọ́ ọ kúrò nínú omi burúkú tí ìbá di pàkúté ikú rẹ̀ ọ̀hún. Lójú ẹsẹ̀ ni wọ́n ti lọ́ọ́ fún un ní ìtọ́jú pàjáwìrì láti mú kára ẹ̀ balẹ̀. Ẹ̀yìn tí wọ́n sì ṣètọ́jú ẹ̀ tán ni wọ́n fà á lé àwọn ọlọ́pàá ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà lẹ́jìgbò lọ́wọ́ lẹ́yìn tí wọ́n ti ṣe àkọsílẹ̀ tó yẹ. Àwọn ọlọ́pàá dá ọmọ náà padà fáwọn òbí rẹ̀ gẹ́gẹ́ bí Adéṣeyẹ ṣe wí nínú àtẹ̀jáde ọ̀hún. Ọ̀gá àgbà àwọn panápaná ọ̀hún ṣèkìlọ̀ fáwọn òbí láti máa wà lójúfò nígbà gbogbo lórí ọ̀rọ̀ àwọn ọmọ wọn, kí wọ́n sì máa kíyèsí ìrìnsí àti ohun gbogbo tí wọ́n ń ṣe, torí ewu lè wà káàkiri àwọn ibi táwọn ògo wẹrẹ náà ń jẹ̀ sí láìmọ̀. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.